Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, a kí wa kú iṣẹ́ ìran wa, kú ayọ̀ àsìkò yìí. À ń fi ìkéde ìléta fún àǹfààní gbogbo àwọn ọmọ aládé tí a ṣẹ̀ darapọ̀ mọ́ ìrìn àjò yìí. Ẹ̀ẹ́ta wá nílò àwọn tí kò yé wa látà fẹ́ béèrè àwọn tí ò yá báyà náwọn ìbéèrè tí a fẹ́ béèrè lára àwọn tí kò yé wa láàárín ìrìn àjò yìí. A máa fi àwọn nọ́mbà ìléta fún wa tí a lè pè sí gbogbo ìbéèrè tí a bá ní àbí ohun tí a fẹ́ mọ̀ nípa gbogbo ohun tí Ọlọ́run ti lo màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fún lórí ìrìn àjò tó sọ wá di orílẹ̀-èdè yìí. A lè pè sọ́dọ̀ àwọn nọ́mbà wọ̀nyí tí a fẹ́ fi léde yìí. Nọ́mbà alákọ̀ọ́kọ́, nọ́mbà màmá wa Àjàkáyé, èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú +1 214 980 9459. Lẹ́ẹ̀kan sí, +1 214 980 9459. Bákan náà, a lè pè sọ́dọ̀ nọ́mbà màmá wa Tẹ̀míjẹ́, èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú +234 70 38 70 76 94. Lẹ́ẹ̀kan sí, +234 70 38 70 76 94. Bákan náà, a lè pè sórí nọ́mbà màmá wa Olórí Àdùkẹ́, èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú +1 336 988 3842. Lẹ́ẹ̀kan sí, +1 336 988 3842. Bákan náà, a lè pè sórí nọ́mbà màmá wa Sister Ọmọ́táyọ̀, èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú +2774 063 8095. Lẹ́ẹ̀kan sí, +2774 063 8095. Bákan náà, a lè pè sórí nọ́mbà màmá wa Góòdù, èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú +1 682 248 5344. Lẹ́ẹ̀kan sí, +1 682 248 5344. Bákan náà, a tún lè lọ sórí website àwọn ọmọ aládé. Gbogbo ohun tí a nílò láti mọ̀, gbogbo ẹ̀ ló ti wà lórí àwọn website wọ̀nyí tí a lè lọ wo àwọn ohun tí a bá nílò nípa ìrìn àjò yìí ní ibẹ̀. Ètò alákọ̀ọ́kọ́ ni www.democraticrepublicoftheyoruba.dry.com. Lẹ́ẹ̀kan sí, www.democraticrepublicoftheyoruba.dry.com. A tún lè lọ wo eléyìí náà bákan náà, èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú www.democraticrepublicoftheyoruba.iyp.com. Lẹ́ẹ̀kan sí, www.democraticrepublicoftheyoruba.iyp.com. Ẹ ṣé púpọ̀, a kú iṣẹ́ ìran wa o. Ilẹ̀ Yorùbá ti dúró ẹ láṣẹ Èdùmàrè, kò lè wó.